Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
A rí àwọn tíṣà Yorùbá tó kọ́ wa ní àwọn orin kan. Mo mọ̀ pé àwọn ọmọléèwé wà níbí báyìí, bóyá ẹ máa bá ń gbé àwọn orin yẹn. Lábẹ́ igi òrombó, ibẹ̀ la ti ń ṣeré wa. Ara wa dùn, ara wa yá.
Lábẹ́ igi òrombó, lábẹ́ òrombó, ibẹ̀ la gbé ṣeré wa.
Lábẹ́ igi òrombó.
Inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òrombó.
Ẹ ṣé onílù. Ṣùgbọ́n mo fẹ́ kí àwọn ọmọléèwé tó wà láàrin wa kọ́ kọrin yẹn. Mo fẹ́ mọ̀ bóyá wọ́n mọ orin yẹn. Ìyẹn ni mo ṣe ní pé ká gbé orin yẹn. Mo rí pé àwọn mọ́mì wa, àwọn tíṣà wa ló kọrin yẹn. Mo rí pé àwọn ọmọléèwé kan wà lẹ́gbẹ̀ẹ́ wa níbí báyìí. Mo fẹ́ gbọ́ orin yẹn. Mo fẹ́ mọ̀ bóyá wọ́n mọ̀. One, two, three, go.
Igi
Mo fẹ́ kọ orin District 2 ní èdè Yorùbá. Wọ́n kọ́ wa ní ilé ìwé wa, so mo wá fẹ́ kọ. Ẹ̀kọ́ darí ẹ̀kọ́ kejì tèkó. À ń kọ́ àwọn ọmọ tí ó tayọ. À ń tẹ̀síwájú, a kò ní rẹ̀yìn láti máa kọ́ àwọn akọni ọ̀la. Ẹ̀kọ́ darí ẹ̀kọ́ kejì tèkó. À ń kọ́ àwọn ọmọ tí ó tayọ. À ń tẹ̀síwájú, a kò ní rẹ̀yìn láti máa kọ́ àwọn akọni ọ̀la. Ìtẹ́jú máa túnṣe àti ìyípadà. Àtinúdá làkọ̀mọ́nà wa láti kọ́ àwọn ìràwọ̀ tó bẹ̀rù Ọlọ́run. Alájọṣepọ̀ tó tẹpá mọ́ṣẹ́ lọ́lọ́lúwa àṣàṣe. À ń tẹ̀síwájú, a kò ní rẹ̀yìn láti máa kọ́ àwọn akọni ọ̀la.
Ó ṣe púpọ̀. Inú mi dùn. Ẹ lè lọ jókòó ẹ̀yin ọmọ mi. Ẹ ṣé sir. Inú mi dùn pé at least àwọn ọmọ wa wọ́n sì ń kọ́ èdè Yorùbá yẹn. Mo fẹ́ kí gbogbo yín tẹ́ wà lórí ìjókòó yìí. The wife of the Deputy Governor of Lagos State, Ms. Oluremi Hamzat, the Honorable Minister of Interior, Ọ̀gbẹ́ni Rauf Aregbesola, ably represented by Honorable Dipo Okeyomi Karigo, the father of the day, Cardinal James Odunbaku, mother of the day, Chief Dr. Aduni Jackie Kazim, our royal fathers here present, Chairman APC Lagos, Alhaji Tunde Balogun, APC woman leader, Mrs. Jumoke Okoya Thomas. Today I got her nickname, Agbeti. The conveyor, Yoruba Films and Music Festival, Mr. Omotayo Ogunlade, thank you for inviting us here. The Permanent Secretary, Educational District 2, Mrs. Anike Adekonye, thank you. You can see the wonderful work that you are doing with the students over here. Veterans in film industry, notably Mr. Charles Olumo. It was nice seeing you again, sir. Chief Jimoh Aliu, Mr. Tunde Kelani, Mrs. Idowu Phillips Iya Rainbow, Mrs. Lanre Hassan Iya Awero, distinguished stakeholders in this particular event, and they're so numerous. We have ANTP, Association of Nigerian Theatre Art Practitioners, TAMPAN, Theatre Art and Motion Picture Practitioners Association of Nigeria, MAN, Music Advertisement of Nigeria, ANCON, Association of Movies Content Owner and Distributors, NAPTAN, National Association of Nigeria Theatre Arts Practitioners, Biron, Video Rental Owners Association of Nigeria, also present here, and FUPMEN, Film Video Producers and Marketers Association of Nigeria. Why I took my time to read out names is because, when I think Mr. Tunde Kelani came out and Mr. Omotayo Ogunlade came out, he made us to know that there are quite a number of people that are involved. When we sit down and watch a film for 2 hours, we don't know that there's a lot that has been put into it. Some of these films have been shot for days. A lot has been put into the music too. And besides that, you also have the marketers, the renters, and so many other people involved. So there are a lot of stakeholders involved. We have also the government regulatory bodies here present. The contents of the films being showed is very apt. It is important because of this age of social media that we try as much as possible to reduce the amount of things that we show the young ones out there. Whatever is being shown and is not censored properly blows the minds of the young ones out there. We remember in our days, it was a taboo to watch certain films, and when you are caught watching any of those films, you are in great trouble. Distinguished awardees that will be receiving their awards today, I want to plead ahead. I'm sorry I might not be able to wait when they are presenting some of these awards because of the work that you have given us to do. We are representing you, and we don't want to fail you at all. Time is very precious. Distinguished family and friends here present, our lovely students from various schools in Lagos State, members of the press, ladies and gentlemen. Indeed, it is a Yoruba festival and music festival. I am supposed to speak in Yoruba language. I will try to interject where necessary, and most of it will be said in English. I am indeed pleased to be part of this landmark event marking the third edition of the Yoruba Film and Music Festival, designed to celebrate icons of Yoruba music and movie industries, and most importantly, preserve our cultural heritage, especially to the younger generation. Let me start by congratulating the board and management of Yoruba
Pè ní award. Ìṣẹ́jú láàrin ìṣẹ́jú 5 sí 10, òun ni a fi máa pe àwọn tí a fẹ́ fún ní àmì ẹ̀yẹ síwájú. Àwa fẹ́ bẹ̀ yín, àtòyìn ránṣẹ́ o, láti máa bá wa fún wọn ní àmì ẹ̀yẹ yìí. A sì ya fọ́tò, èmi gan bá yín ya fọ́tò, màá wá mú lọ báǹkì, ń lọ fi gbowó. Ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ pè, àwọn ni Honourable Dípọ̀ Òkèyọmí, Carry Go, for his contribution to the creative industry. Honourable Carry Go, orin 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 orin.
Àṣà Yorùbá rẹwà púpọ̀.
Ẹnì kejì tí màá pè, òyìnbó ni Miss Christy.
Yoruba actors and actresses and the musicians that we have now. You have done commendably well in exhibiting our culture through works, and let me urge you to continue to do more to change the negative mindsets that still exist about who we really are. We are very excited to see Charles Olumo, Baba Agbako. Even at 94, he was doing some press-ups, he was kneeling down, he was jumping up. And you know I'm a medical doctor, so I kept on saying, Baba, please take it easy because I'm off duty. I'm a first lady, oh, I'm not a medical doctor practicing at the moment. But I was so excited to see him jumping up. So he has challenged a lot of us. Some of us can still not bend down like Baba bent down.
Àwọn India náà ń gbádùn sinimá àti orin Yorùbá. Àwọn India náà ń gbádùn ẹ̀ púpọ̀ púpọ̀. Alhaji Dáúdà Adéwálé Babalọ́lá, káwọn náà pè ní award. Ìṣẹ́jú láàrin ìṣẹ́jú 5 sí 10, òun ni a fi máa pe àwọn tí a fẹ́ fún ní àmì ẹ̀yẹ síwájú. Àwa fẹ́ bẹ̀ yín, àtòyìn ránṣẹ́ o, láti máa bá wa fún wọn ní àmì ẹ̀yẹ yìí. A sì ya fọ́tò, èmi gan bá yín ya fọ́tò, màá wá mú lọ báǹkì, ń lọ fi gbowó. Ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ pè, àwọn ni Honourable Dípọ̀ Òkèyọmí, Carry Go, for his contribution to the creative industry. Honourable Carry Go, orin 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 orin.
Àṣà Yorùbá rẹwà púpọ̀.
Kejì tí màá pè òyìnbó ni Miss Chris selection sir.
Ìbíjọkẹ́. Your Excellency. Gbogbo Olúwa bá jí lówùrọ̀.
Alhaji Babalọlá Babs Music. Ọ̀túnba Kúnlé Ọmọ́tọ̀ṣọ́, ẹ̀yin náà ẹ máa bọ̀ pẹ̀lú fìlà yín.
Ọkùnrin ẹ̀dọ̀ balẹ̀ kí bàbá pẹ̀lú yeye.
Mrs. Olúrẹ̀mí Hamzat, wọ́n ní kẹ́yìn náà máa bọ̀. Kẹ́ wá bá wa fún àwọn èèyàn ní àmì ẹ̀yẹ. Mrs. Olúrẹ̀mí.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.